أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run, ayé Ànábì wa Muhammad. Adúpẹ́ fọ́lọ́run ọba tí ó pé ìdẹ̀ra rẹ̀ lé wa ní rí, tó fi àánú rẹ̀ bá wa lò látìgbà tá a ti bẹ̀rẹ̀ Ramadan náà. A bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú ìyọ́nú Ọlọ́run, a bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú fífẹ́ Ọlọ́run. Mẹ́wàá kínní lọ, mẹ́wàá kejì lọ, mẹ́wàá kẹta, òun náà múra tó fẹ́ lọ. Ọlọ́run o, àánú rẹ̀ tí ń bẹ nínú àwẹ̀ mọ́sá ṣàlékún rẹ̀ fi bá wa lò. Àánú rẹ̀ tó fi sínú oṣù Ramadana tó yàtọ̀ sí gbogbo àánú rẹ̀ tí ń bẹ nínú oṣù yòókù, mọ́sá fi bá wa lò. Ọlọ́run fi wá ṣe kòńgẹ́ gbígba ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn wa tá ń sìn, fi wá ṣe kòńgẹ́ gbígbà wọlé, fi wá ṣe kòńgẹ́ àánú wọ Ọlọ́run, fi wá ṣe kòńgẹ́ ìgbà wọlé wọ Ọlọ́run, fi wá ṣe kòńgẹ́ ìkàsí wọ Ọlọ́run. Mọ́ sí wá lẹ́ni tí ó gbà àwẹ̀ tó da àwẹ̀ rẹ̀ lú lágbádá Ọlọ́run. Mọ́ sí wá lẹ́ni tí ó gbà àwẹ̀ Ọlọ́run tó da àwẹ̀ rẹ̀ tó da lú láyà, tí ó wá ní sípín kankan tí ó rí níbi àwẹ̀ náà tó kàn ju pé ó febi panú ara rẹ̀, ó sì fún gbẹ, ó fi gbẹ ọkàn ara rẹ̀ lọ. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run ò wọlá bẹ̀ fún bàbá ọba mùsùlùmí, àbíọ́ dákun, wọlọba tó ń tú kéwú tí bàbá náà máa ké fún wa ń lù yìí. Bàbá náà máa ké kéwú náà, wọ́n máa ké, wọ́n máa ké lógeere fún wa. Wọ Ọlọ́run, ọmọ wa tú kéwú náà fún wa, òun tú kéwú náà fún wa ládìtú nígbà sígbà nígbà sígbà. Tó ọba tú ládìtú lọ́dún ní, ọba tí yóò tún tú ní àdìtú, tá a tún máa rí pé ìwọ Ọlọ́run wọ lọ wà lẹ́yìn bàbá yìí. Ìwọ Ọlọ́run o, bàbá ní máa kéwú fún wa, wọ́n máa ké fún wa pé ẹ sá máa bá mi ṣàdúà, ẹ máa bá mi ṣàdúà, kọ́lọ́ mọ́ pa mí tí ń gbà kan, kọ́lọ́ mọ́ dọ́rọ̀ mi dá mi, kọ́ mọ́ dọ́rọ̀ lù yìí dá mi, kọ́ mọ́ bá mi ṣe gbogbo ẹ̀ ní. Bàbá ọmọ wa sọ pé ẹ gbogbo èyí tí ẹni ń pa yín láyà nínú Ọlọ́run ló lè ṣe é. Ẹ̀pọ̀n àgbo mì ní kò ní í já, ẹ̀pọ̀n àgbo mì níṣẹ́ kò ní í já. Nígbà sígbà kọ̀ọ̀kan a máa wá rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀. Wọ́n Ọlọ́run ọba ọmọ tú fún wa pé àṣepọ̀n àgbò mì lóòótọ́ ni kò ní í já. Gbogbo bó ṣe wá ṣe fún bàbá yìí náà, wọ́ Ọlọ́run àbíọ́, àfi dáadáa rẹ, àfi bẹ̀wọ̀ Ọlọ́run, àfi dáadáa tó ẹ pọ́dọ̀ Ọlọ́run bá ní mọ́ tí ṣẹlẹ̀, aburú ìṣẹ̀lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àfi bẹ̀wọ̀ Ọlọ́run, àfàwọn ọkọ rẹ àfi bẹ̀wọ̀ Ọlọ́run, àfàwọn òròyìn rẹ àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Dákun Ọlọ́run, dákun Ọlọ́run, ẹpọ̀n àgbò tí bàbá náà ní òní já, Ọlọ́run má jẹ́ ó já láéláé, Ọlọ́run má jẹ́ ó já láéláé, Ọlọ́run má jẹ́ ó já láéláé, Ọlọ́run má jẹ́ ó já láéláé. Gbàdúrà àwọn jálẹ̀ ní Ọlọ́run, bá gbàdúrà àwọn jálẹ̀ ní Ọlọ́run. Wọ́n lá gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run, wọ́n lá àwọn àfáà tí wọ́n ti lọ́n lù yìí, wọ́n lá àwọn táwọn náà tara wọn jáde, wọ́n lá àwọn àfáà, àwọn olólùfẹ́ tààrà, àwọn àfáà, àwọn àfáà, àwọn àfáà ń lù lọ́rin. Ọlọ́mọṣà bá kún yín jálẹ̀, Ọlọ́run bá kún yín jálẹ̀, ẹ̀pọ̀n àgbo yín ò ní já láéláé. Ọlá Al-Qur'ani, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá àwọn ẹni Ọlọ́run. Mo fi kíkí tàwọn bàbá ọba ìlú Ìlọrin, mo fi kí àwọn bàbá wa ní bàbá dáadáa, bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin, bàbá aláníyàn dáadáa, bàbá abiyamọ, bàbá abiyamọ, bàbá abiyamọ, bàbá abiyamọ, ọlọ́mọṣà bá wa kún yín o. Mo fi kíkí bàbá ìmáàmù àgbà, mo fi kí àwọn bàbá ìmáàmù Màlẹ́, àwọn bàbá ìmáàmù Gàmbàrí, Àti gbogbo àwọn àfáà, àwọn bàbá wa mọ̀sìngbá, àwọn bàbá wa Amirul Waizina, bàbá wa Mukaddam, mo fi kí yín o. Mo fi àwọn bàbá wa Ìmáàmù àgbà, mo fi wọn, mo fi kí yín. Àwọn bàbá wa mọ̀sìngbá, mo fi wọn, mo fi kí yín. Mo fi àwọn bàbá Ìmáàmù àgbà kí yín. Àwọn bàbá wa lágége, Sheikh Habibullahi Adam Abdallah Ilori, mo fi àwọn bàbá Ìmáàmù àgbà, mo fi kí yín. Ọlọ́mọṣà bá kí gbogbo yín o. Àwọn bàbá wa lágbàjì, mo kí yín. Ọlọ́mọṣà bá wa kí yín o. Ọlọ́mọba wa kí yín o. Ọlọ́mọba wa kí yín ju kíkí táwọn ó kí yín lọ. Àwọn bàbá wa lágbàjì, bàbá wa ní àgbárígìdọ́mọ̀, gbogbo yín ni mo kí. Ẹ dákun, mo kí yín púpọ̀, mo kí yín púpọ̀. Ẹ kú Ramadana, ẹ kú ẹ̀sìn. Mo fi kíkí náà, mo fi kí àáfàá mi, àáfàá mi bàbá wa ń lé Sọlágbẹrú, àwọn bàbá wa ìmáàmù Sọlágbẹrú, mo kí yín. Ọlọ́mọṣà bá wa kí yín. Mo fa bàbá ìmáàmù àgbà, mo fi kí yín. Tọ́ ibi tí à ń lọ, ká tó lọ bẹ̀, ká fi mọ́ gbàsùkò ara wa, kí n dá wákàtí ń máa dá tí gbogbo èèyàn sì mọ̀mọ́ wá ká tó bẹ̀rẹ̀ sí máa dáhùn lérí àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ níwájú wa. Òun ni pé èyí tá a bá sì ṣe, ẹ sì sọ fún wa o. Èyí tá a bá sì ké, ẹ sì sọ fún wa. Alẹ́ yìí tá a bá sì fa, ẹ sì sọ fún wa o. Èyí tá a bá sì wí, ẹ sì sọ fún wa. Síbẹ̀ nìkan ò ní mọ̀kéwú títí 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 kọ́ mọ̀ kù sẹ́yìn. Èyí tá a bá sì wí, ẹ sì sọ fún wa. Tọ́ níbi tí à ń lọ, òun ni wọ́n ní kí a dáhùn lérí àwọn ìbéèrè mẹ́ta tí wọ́n fi ṣọwọ́ sí wa ní Shehu Alimi Foundation for Peace and Development. Wọ́n mú ìbéèrè mẹ́ta náà wá, wọ́n ní ká dáhùn rẹ̀ pẹ̀lú yọ̀ǹda bàbá wa ọba ìlú Ìlọrin lábẹ́ àkósopọ̀ àwọn bàbá ìmáàmù àgbà tí bàbá wa ọba ìlú Ìlọrin fi wá sí abẹ́ wọn. Ìpè ọmọ ni ẹ máa jẹ́ fún bàbá wa ìmáàmù àgbà. Pẹ̀lú yọ̀ǹda bàbá ìmáàmù àgbà, pẹ̀lú yọ̀ǹda gbogbo ohun tí ń jẹ́ Council of Ulama, á dáhùn béèrè mẹ́tẹ̀ẹ̀ta náà. Àmọ́ ká tó dáhùn rẹ̀, ká gbọ́ àwọn béèrè mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà. Àkọ́kọ́ béèrè òun ni pé ǹjẹ́ ó yẹ ká fi owó yọ zakatul fitri? Ǹjẹ́ a lè fowó yọ jaka? Ǹjẹ́ a lè fowó yọ jaka? Ǹjẹ́ a lè fowó yọ zakatul fitri? Ǹjẹ́ a lè fowó yọ? Ẹ̀ẹ̀kejì nínú àwọn ìbéèrè òun ni pé kí ló dé tí wọn ò jẹ́ kí á kí ìrun ìdí nu mọ́sálásí nígbà tí wọ́n ní ká má kí ìdí ní ẹ̀yìn ìlú, ní mùsọ́lá lẹ́yìn ìlú tá a ti máa kí ìdí nítorí tí ń bẹ níta nínú àrùn? Kí ló dé tí wọn ò jẹ́ á kí ìdí nínú mọ́sálásí? Kọ́dà tí wọn bá jẹ́ gbogbo owó kí ìdí nínú mọ́sálásí, káwọn bàbá wa ìmáàmù àgbà àtàwọn bíi mélòó kan, bíi mẹ́rin àbí márùn-ún, kí wọ́n máa kírun náà nu mọ́sálásí, kí wọ́n wá pe àwọn rédíò, káwọn rédíò ọmọ gbé kóńkàkọ́ ọmọ wa fọ́lò wọn, ká máa tẹ̀lé wọn láti inú ilé wa, láti inú rédíò. Kí ló tún ò jẹ́ àṣẹ báwọn? Tá a bá ṣe báwọn, kò sí fúnfún fún kankan mọ́nù. A máa fọkàn tẹ̀lé wọn láti inú ilé ẹnì kọ̀ọ̀kan tá a sì máa kírun. Kí ló dé tún ò jẹ́ ká ṣèyún gbọ́n náà máa kírun ní ìdí? Ìbéèrè kejì nu. Ìbéèrè ìkẹta, wọ́n ní ọ̀dà ń gbà wọ́n ní a máa kírun ní ìdìdá, bóò ni a ṣe wá kírun ọdún, bóò ni a ṣe kírun sọ̀látùl ìdẹ́yìn bọ̀ sọ̀látùl ìdìl fitri, ọdún àwẹ̀, ọdún kékeré, ọdún àwẹ̀, bóò la ṣe kírun rẹ̀, bóò la ṣe kí ń gbà wọ́n ní a máa kí nínú ní ìdí, wọ́n sì ní a máa kí nínú mọ́sálásí, bóò la ṣe wá kí, bóò láti kí? Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi ṣọwọ́ sí foundation nìyẹn lábẹ́ àkójọpọ̀ àwọn bàbá wa ọba ìlú Ìlọrin. Ọlọ́run jájá àlùbáríkà wọn pẹ́. Àmọ́ ká tó dáhùn lérí àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kábẹ́ lọ́hún, àsìkò kábẹ́ lọ́hún láwà yìí. Ọlọ́run o, Ọlọ́run o, COVID-19, COVID-19, nǹkan mẹ́ta ló mú wáyé. Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó mú wáyé náà kò sí ìtọ́dánú rẹ̀. Àkọ́kọ́ tó mú wáyé, òun ni ọba yé lálejò, ó pa àwọn kan láyé, ó pa wọn, ó mú wọn, ó pa wọn. Ọ̀kan nínú nǹkan tó mú wá, ó sọ àwọn kan dá láàárẹ̀. Ọ̀kan nínú nǹkan tó mú wá. Èkejì nu, àwọn tí ó pa, àwọn tí ó sọdá láàárẹ̀, ó sì kó wọn sínú payà, inú ìfonúfórè pé wọ́n Ọlọ́run òbóun tiwa náà ó ṣe rí ń bẹ̀ báyìí. Ọba ìlú ń páyà, gómìnà ń páyà, pírẹsidẹ́ǹtì ń páyà, òǹkàkùn ń páyà, àáfà ń páyà, ọmọ kéwú ń páyà, kò sẹ́ni tí ọmọ páyà. Nǹkan mẹ́ta tí COVID-19 corona pandemic tó mú wá, tó mú wáyé iná nu. Èyí kan nu mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí ìtòdùn fi bẹ́ẹ̀ lọ́hùn. Ọlọ́hun o, corona yìí ọlọ́mọṣà bá wa tì í lọ o, Ọlọ́run bá wa tì í lọ. COVID-19, Ọlọ́run bá wa tì í lọ o. Mọ́jọ́ pa wá, mọ́jọ́ ó sọ wá da láàárẹ̀. Ọlọ́run o, wọ́ lọ́ba tó ọmọ bó ṣe wá, ẹnìkan ọmọ bó ṣe wá, ìwọ Ọlọ́run náà lọ́mọ bó ṣe wá, ìwọ lọ́mọ bí ó sì ṣe lọ. Kí ló fà á? Kò sẹ́ńtọ́ mọ̀. Kí ló fà á? Kò sẹ́ńtọ́ mọ̀. Gbogbo tó ń kálukú ń sọ àkàwé ọ̀rọ̀ ni, à ń kàn àbánimọ̀dá ni gbogbo tó ń kálukú ń sọ. Ọ̀dọ̀wọ́ Ọlọ́run ọba ní kíní sásá. Kí ló fà á? Ọ̀dọ̀wọ́ Ọlọ́run ọba ló wà. Òfin mẹ́nìkan nú ẹ̀dá rẹ̀ tó dá. Àwọn ìbò wa ń tọ́fà tí wọn ò rí, wọ́n ń purọ́ mọ́ra wọn ni. Àwọn dúdú wa ń tọ́fà tí wọn ò rí, wọ́n ń purọ́ mọ́ra wọn ni. Ọ̀dọ̀wọ́ Ọlọ́run ọba, ọ̀dọ̀ rẹ ni tọ́fà wà. Ntí ó sì kó ńlẹ̀, ọ̀dọ̀wọ́ Ọlọ́run ọba náà ló wà. Ọlọ́run mọ́sà bá wa kó ńlẹ̀, bá wa kó ńlẹ̀, mọ́jọ́ ó mú wa, mọ́jọ́ ó mú àrọ́mọdọ́mọ wa, mọ́jọ́ ó mú wa, mọ́jọ́ ó mú àrọ́mọdọ́mọ wa, mọ́jọ́ ó mú wa, mọ́jọ́ ó mú àrọ́mọdọ́mọ wa. Tọ́ ká tètè lọ bí ìdáhùn àwọn èsì tí a fẹ́ fọ̀ léyìí tó jẹ́ pé nínú àṣà wa òun ni kí a máa tọ́ka sí gbogbo ibi tá a bá ti ń fọ èsì jáde. Àkọ́kọ́ èsì sí béèrè tí wọ́n béèrè lọ́wọ́ wa òun ni pé ǹjẹ́ a lè fowó yọ sàká jákà, ǹjẹ́ a lè fowó yọ sàká ọdún kékeré, sàká tabagbá àwẹ̀ tán, sàká tá a máa yọ ni tá a máa fóúnjẹ yọ, ǹjẹ́ a lè fi owó, ǹjẹ́ a lè fi yọ? Ká kọ́kọ́ gbé lọ kéèké, ká gbé lọ ní ṣókí, a rí i pé ikhraju zakati lfitri naqidan badala quti wa ta'ami ahlil balad. Ikhraju zakati lfitri naqidan badala min quti wa ta'ami ahlil baladi. Ìfowóyọ sàká èyí tá a mọ̀ sí sàká ọdún kékeré, sàká àwẹ̀, sàká tá a máa yọ ká tó kírun ìdí tá a bá gbá àwẹ̀ tán, ká máa wá fóúnjẹ yọ ọmọ ká fowó yọ. Ìjọba ṣẹ̀rí àmú ojú wo ni mọ́sàbí tá a wà níbẹ̀? Òun náà ni mọ́sàbí Máàlìkí. Ojú wo ni wọ́n fi wò ó? Ojú wo làwọn àfáà fi wò ó? Á dáhùn yìí láàrin ìṣẹ́jú 10. Á lọ bí ìbéèrè kejì náà, á dáhùn rẹ̀ láàrin ìṣẹ́jú 10. Á lọ bí ìbéèrè kẹta, á dáhùn yìí náà láàrin bí ìṣẹ́jú 10 sí ìṣẹ́jú 15 lágbára Ọlọ́run. Àkọ́kọ́ náà, níta àkọ́kọ́ fẹ́ ká yànnàná kó tó di pa àmọ́ dáhùn béèrè, òun làwọn pọ́ǹtì bíi mẹ́ta kan tó ṣe kókó. Òun ni pé zakatul fitri tá à ń yọ yìí, tá a bá gbàwẹ̀ tán, á ní ẹja yọ jákà. Kí ni ìbámu rẹ̀? Kí ni túmọ̀ rẹ̀? Kò sí túmọ̀ kankan tó ní ju pé kùdìẹ̀kudiẹ tí máa ń bẹ ń bí àwẹ̀ tó gbà tèmi náà gbà, á níran kan pọ́lọ́hún ọba yọba wa fi parẹ́. A sì tún fi ń dúpẹ́ fọlọ́hún, a fi ń dúpẹ́ fún Ọlọ́hun. Àkọ́kọ́ àǹfààní tí ká yọ jákà ká sì yọ sàká Eidil Fitri ká yọ, àǹfààní tí màá mú wánu kùdìẹ̀kudiẹ tí máa ń bẹ nínú àwẹ̀ rẹ, tí ń bẹ nínú àwẹ̀ tèmi náà, Ọlọ́run ọba fi fọ́nù. Àyùsùn fi ń dúpẹ́ fọlọ́run, fọlọ́run á dúpẹ́ fún ọ o tòní abẹ́rẹ́ Ramadana pẹ̀lú àlàáfíà.
Abẹ̀rẹ̀ adáàrin adéparí rẹ̀, Ọlọ́run a dúpẹ́ fún ọ o. Zakata wọn ń wí yìí, ó ní àsìkò tá a máa yọ, àsìkò méjì iná ni sàká ní. Sàká tá a máa yọ, ìsàká jákà tá a máa yọ, àsìkò méjì lónìí tá a máa yọ. Àkọ́kọ́ àsìkò rẹ̀ là ń pè ní wákìtù fọdílàtín, ẹ̀kejì rẹ̀ là ń pè ní wákìtù jawaz. Wákìtù fọdílà, ìgbà tó dáa jù ká tu bẹ́ẹ̀, ìgbà tó dáa jù, tó dáa jù, òun ni ká tètè yọ láàárọ̀ kùtùkùtù lóòjọ́ ìdí ọdún kékeré, kó tó di pàmò là ń lọ ìdí, ká ti tètè yọ. Ìgbà míì sì tún bẹ tó jẹ́ pé á yọ sàká yìí, àwọn afáàgbà wa láyè ká yọ tó bá kújọ́ méjì tá a là ń lọ tá a sọdún. Ìyẹn ni pé bí irú òní báyìí a ti lè máa bẹ̀rẹ̀ sí máa yọ sàká táwẹ̀ ti di 28 yìí, 28, a lè máa yọ sàká láti sìn. A lè yọ ní 29, a lè yọ láàárọ̀ kùtùkùtù ńjọ́ tí Ramadana bá pé 30, tọ́lọ́run bá ní kí Ramadana ó pé 30 lọ́dún ní. Ìjọ méjì síjọ́ ọdún a ti lè máa yọ. Ìyẹn ni pé ńjọ́ tí ọdún bá di, tó bá di ńjọ́ tí àwẹ̀ bá di 28 tó di 28, èyí ń wákìtú jàwáàzì ni kò burú, a lè yọ ń gbà òun náà. Àmọ́ àsìkò tó dáa jù ní káyọ̀tì yọ láàárọ̀ kùtùkùtù jọ ọdún ká tó lọ ìdí, ká tó lè kí jimá, ká tó lè kí ìdí. Tọ́ àwọn awuyewuye kan táwọn ń gbọ́, òun ni pé láwọn kan ń sọ pé a lè yọ sàká, a yọ sàká tá à ń wí yìí, jákà tá à ń wí pé kọ́ra a lè yọ kalẹ̀ kí Ramadana ó tó dé. Àbà, ẹ dákun tó rọ Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀sìn nínú Islam, gbogbo ìbáàdà, gbogbo fàrídọ̀ nínú Islam, gbogbo ẹ̀rọ Ọlọ́run ti fàsìkò sí. Àsìkò nǹkan kọ̀ọ̀kan àwọn àfáà ti fàsìkò rẹ̀ mọ̀ wá. Àmọ́ ká máa wá ṣe wá sí pé a lè máa yọ sàká lóṣù kan kí Ramadana tó dé, kò sáàfáà tó sọ̀rọ̀ eléyìí. Ẹ dákun tó rọ Ọlọ́run, ẹ dákun tó rọ Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo omi tá a bá ń sọ, ẹ dákun, ẹ má já sọ pé a fẹ́ sọ tuntun fáwọn èèyàn ká máa wá sí àwọn èèyàn lọ́nà. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ́n àwọn àfáà onífíkì inú ṣẹ̀ríà gbogbo àná ló yé ìpín sọ pé mínísítà àjálà shay'an qabla awanihi ruqiba bihirimanihi. Gbogbo ẹni tó bá kánjú sẹ̀sìn kan tí àsìkò ẹ̀sìn ní ètí ìtó nítàfi jẹun tọ̀hún yà ni pé àní gbà lọ́wọ́ rẹ̀. Àyíká yìí là kásìkò àyílò tó tó, àìgbà àwẹ̀ ramadana kóṣù ramadana tó wọlé, bẹ́ẹ̀ ni àìyọ jákà ká tó gbà àwẹ̀ ramadana. Gbogbo àfáà tí ń bá ń sọ̀rọ̀ eléyìí, kádàkùn tọrọ Ọlọ́run, kádàkùn tọrọ Ọlọ́run, ká jìnnà sí Ọlọ́run ọba ọ̀fẹ́ bẹ́ẹ̀. Tọ́ tálà á yọ sàká fún, tálà á yọ jákà fún, ẹ̀ńtà á yọ jákà fún, gẹ́gẹ́ bí gbogbo àná ṣe mọ̀, òun náà làwọn tọ́lọ́run bá àwọn torí Ọlọ́run torí ànábì inú wa, àwọn torí Ọlọ́run torí ànábì inú wa, gbogbo àná la mọ̀ yìí o. Tọ́ ìyá yín náà á tún ṣe wá sí fáwọn àfa kápẹ́ra wa, kánara wa létí. Àwọn ẹni Ọlọ́run, àwọn èèyàn tí wọ́n ń gbé jákà wá fáwọn àfa, wọn ó gbé wá láàárọ̀ ọjọ́ ọdún. Kádàkùn torí Ọlọ́run, kádàkùn torí Ọlọ́run. Kò sí táwọn àfa àwọn aráàlú fi ń gbé jákà wádọ̀ àfa tójú pé wọ́n nítàn mọ́ pé ẹni Ọlọ́run làáfà, wọ́n sì nítàn mọ́ pé àáfà òun ló súnmọ́ àwọn mẹ̀kúnnù jù, òun ló súnmọ́ àwọn torí Ọlọ́run torí ànábì jù. Wọ́n gbà pé tó bá ti dọ́wọ́ rẹ̀ yóò sì káàdéhùn, yóò bá wọn gbé dọ́dọ̀ ẹni tó bá yẹ kó tọ́ sí. Àmọ́ à ń gbọ́, à sì ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ipe ń bẹ́ẹ̀ náà àwọn àáfàá míì, Ọlọ́run ò má ṣe wá bẹ́ẹ̀, mọ́jà wà nù wọn, mọ́jà wọ́n tó ń gbọ́ mi náà wà nù wọn. Ń bẹ́ẹ̀ náà àwọn àáfàá tí wọ́n yọ ìsàrà jákà fún, sàkà jákà pé kí wọ́n bá wọn fún àwọn mọ̀sákínù àti fúkàráwù, tó bá sì dẹ̀yìn ọdún wọ́n gbé lọ́jà, wọ́n máa lọ lè tà. Kábẹ̀rù Ọlọ́run. Ebi ń pa àwọn èèyàn kọjá pé ká máa wá gbóúnjẹ tán ní ká fi ṣe sàárà fáwọn mẹ̀kúnnù, ká máa lọ lè tà lẹ́yìn àwẹ̀ lọ. Kí ni kò lè yó wà? Ẹ dákun tó rọ Ọlọ́run, ẹ já fi jíjẹ mú wa sọ́dọ̀ Ọlọ́run ọba. Tọ́ Nínú bí tá a tún fẹ́ kílẹ̀ ká tó débi ká tó answer question yìí wípé ǹjẹ́ a lè fowó yọ sàká àbá lè fowó yọ sàká jákàánú ọdún ààwẹ̀ ọdún kékeré, ǹjẹ́ a lè fowó yọ tá à ní fóúnjẹ yọ? Ibẹ̀ là ń lọ. Àmọ́ àwọn nǹkan kan tó lẹ̀ mọ́ àfi ká kílẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀ ná. Kí la fi yọ? Ibẹ̀ la fẹ́ dé yìí. Àwọn màlìkíyà, tá a bá lọ lè wọnú tíra màlìkíyà dáadáa, ẹ rí i pé ọ̀nà méjì ni màlìkíyà tá ń tẹ̀lé ní Ìlọrin, ní Nàìjíríà, lọ́pọ̀lọpọ̀ lọ Áfíríkà. Madhabu Màlìkí tá ń tẹ̀lé, méjì ni wọ́n sọ. Ọ̀nà tí wọ́n sì fi gba méjèèjì, tí wọ́n fi sọ méjèèjì, gbogbo ẹ̀ náà la sọ níbi ọ̀rọ̀ tá à ń bá lọ yìí. Wọ́n náà lè fóúnjẹ, a lè fi yọ, a lè fi oúnjẹ, a lè fi yọ. Gbogbo àwọn náà láti mọ̀ pé oúnjẹ tí wọ́n gbà lérò òun làwọn oúnjẹ oníwóró, gẹ́gẹ́ bí ọkà bàbà, gẹ́gẹ́ bí yangan, gẹ́gẹ́ bí ẹ̀wà, gẹ́gẹ́ bí ìrẹsì. Gbogbo ẹ̀ náà láti ké nínú fíkì, kò sẹ́ni tí ó mọ̀ nínú gbogbo wa, gbogbo ẹ̀ láti ké. Ṣùgbọ́n wọ́n sì tún sọ pé a lè fowó yọ tá a bá rí i pé owó yóò wúlò fẹ́ni tá a fẹ́ yọ fún ju ká fún lóúnjẹ lọ. Ibi wọn ti sọ gbogbo ẹ̀ náà la sọ, àmọ́ ká máa mú létí kan kàmọ́ ní madhabu malikiya, oúnjẹ nìkan wọn náà fi yọ, kútu ali baladi nìkan náà fi yọ. Malikiya ọ̀sọ́ báwọn méjèèjì ní malikiya sọ. Wọn là lè fowó yọ fẹ́ntà bá rí powó ló wúlò fóun jù, a sì lè fóúnjẹ yọ fẹ́ntà bá rí póúnjẹ ló ṣe kíni ló wúlò fún jù. Kí ni òdiwọ̀n oúnjẹ tá a fi yọ sàká yìí fẹ́ni kọ̀ọ̀kan? Kí ló díwọ̀n oúnjẹ tá a fi yọ sàká àwẹ̀ tá a gbà tán ká tó kírun ọdún? Kí ló díwọ̀n tá a fi yọ? Wọ́n ló díwọ̀n tá a fi yọ fẹ́ni kọ̀ọ̀kan òun ni sọ́ọ̀n wáhìdùn. Kí là ń pè ní sọ́ọ̀n wáhìdùn? Òun ni múdù mẹ́rin. Òun ni múdù mẹ́rin. Múdù kọ̀ọ̀kan, ẹ̀kúnwọ́ ọkùnrin tó tọkùnrin, ẹ̀kúnwọ́ rẹ̀ kan, kò yé báwọn, òun là ń pè ní múdù kan. Ẹ̀kúnwọ́ rẹ̀ báyìí, ọwọ́ méjì tó bá pọ̀ ọwọ́ méjì rẹ̀ kọ́kọ́ wá fi bu nǹkan, ẹ̀kúnwọ́ rẹ̀ òun yóò kúnnú múdù kan. Múdù mẹ́rin báwọn yóò máa wá jẹ́ sọ́ọ̀wọ̀ ẹ̀yọ̀ kan, erí kan nù, erí kan tí ó yọ nù. Tó o bá gbọ́ mi yé, n tó súnmọ́ múdù, n tó súnmọ́ sọ́ọ̀wù kan, tó súnmọ́ sọ́ọ̀wù ẹ̀yọ̀ kan, òun ni tí wọ́n ń pè ní ike ìjọba tí wọ́n fi wọn ráìsì àbí wọ́n fi wọn kà nísìn. Tá bá ti ní ike ìjọba tí wọ́n fi wọn ráìsì, tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi wọn ẹ̀wà lọ́jà, ike ìjọba òun, ó rí pé ike ìjọba yẹn méjì rẹ̀, ike ìjọba méjì òun ń ṣe déédéé sọ́ọ̀wù ẹyọ kan tí ń jẹ́ arba'u mud, ń ṣe déédéé sọ́ọ̀wù ẹyọ kan. Ọba ti ike ìjọba méjì, ike ìjọba méjì tí wọ́n fi ń wọn rẹ̀ sí lọ́jà, méjì rẹ̀ ń ṣe déédéé kí ni o, ń ṣe déédéé sọ́ọ̀wù ẹyọ kan. Tó bá bá pé ọ̀fẹ́ yọ lóúnjẹ, ìwọ sá ti wọn ike ìjọba méjì òun, òun ló dàbí epo súnmọ́ ẹ arbawu múdù mẹ́rin àbí sọ́ọ̀wù kan àbí ẹ̀kún ọwọ́ ọkùnrin tọ́tọ́kùnrin ẹ mẹ́rin. Ike ìjọba òun méjì rẹ̀ ń ṣe déédéé sọ́ọ̀wù ẹyọ kan tí o ní láti yọ fẹ́rẹ́ ara rẹ tó fi dúpẹ́ fọlọ́run pé mo dúpẹ́ tó ní ráwẹ̀ ìgbà Ọlọ́run. Ọlọ́run gbogbo kùdìẹ̀kudiẹ tó kù fún mi nínú àwẹ̀ yìí bá mi tì í lọ. Ẹyọ kan ó ra ike ìjọba tí wọ́n fi wọn oúnjẹ wóró tó bá kún, bí ráìsì ni o, bọ́kà bàbà ni o. Wọn náà mọ̀ pé ọkà bàbà náà là ń mú látijọ́ tí a ti bẹ̀rẹ̀ àwẹ̀, kò tún dáa kó tún fọkà bàbà ṣe mọ́. Wá ráìsì oúnjẹ tó dáa tí wọn náà mọ̀ pé yóò dùn mẹ́ńtọ́ bá gbé fún wọn náà, fún ráìsì, fún ráìsì, fún lẹ́wà kó jẹ. Gbogbo àwọn nǹkan báyẹn iná ni a máa fi yọ là máa fi yọ jákà. Tó bá mọ̀ pé ò ní fi ọ̀fẹ́ fóúnjẹ yọ, ọ wàá wò pé èló ni wọ́n ń ta ike ìjọba méjì yẹn. Ike ìjọba tó bá yẹ pé ráìsì fọ́nrín náà lọ fẹ́ rà, Ó rí pé ike ìjọba ẹyọ kan báyìí pé ráìsì fọ́nrín náà ni wọ́n máa ta ike ìjọba ẹyọ kan fún ọ ní ₦600. Ike ìjọba méjì táwọn ń wí tá ló fẹ́ ṣe déédéé arbau mudi múdù mẹ́rin àbí sọ́wọ́ ẹyọ kan ta ní ke ìjọba méjì yìí fẹ́ ṣe déédéé rẹ̀ tẹ́nìkan yọ ní sàkáwẹ̀. Tó bá yẹ pé ọ̀fẹ́ yọ lóúnjẹ, tó bá yẹ pé owó lọ fẹ́ fi yọ owó lórí pẹ́ni tó fẹ́ yọ sàkáyì fún owó ní ó dùn mọ́ ju owó lọ fẹ́ fi yọ. Kí ló ṣe? Ó fún ní ₦1,200. Ó fún ní ₦1,200. Ó ṣe déédéé ke ìjọba méjì tó ra ní ke ìjọba ẹyọ kan wọ́n ń tà ní ₦600 tó yẹ pé ráìsì fọ́rìn ni lọ́ fẹ́ fi yọ. Ike ìjọba méjì ọmọ wa jẹ́ ₦1,200 tó yẹ pé ráìsì Nàìjíríà lọ́ fẹ́ rà. Ike ìjọba ẹyọ kan òun wọ́n ń tà ní ₦500. Tó bá jẹ́ pé méjì ni yóò máa jẹ́ 1,000. A jẹ́ pé ₦1,000 lérí tiẹ̀ nìkan lọ́ọ́ fún ẹni tó fẹ́ yọ sàkáhùn fún Ọyọ́ lówó nù. Méjèèjì ní màlìkíyà, méjèèjì ni wọ́n fàyè gbà. Wọ́n ló lè yọ lóúnjẹ. Bó bá yẹ pé oúnjẹ ní erí kan yóò máa yọ ẹ̀kúnwọ́ ọkùnrin tọ́tọ́kùnrin yóò máa yọ mẹ́rin. Kò yé báwọn ní jẹ́ arba'u mud. Tó bá yẹ pé owó ni ó máa yọ ₦1,200 tó yẹ pé ráìsì fọ́nrìn ni, àbí kò sì máa yọ ₦1,000 bá yẹ pé ráìsì Nàìjíríà ló fẹ́ fi yọ, torí ike ìjọba kan tí wọ́n ń tà ní ráìsì Nàìjíríà ₦500 ni, yọ máa wá jẹ́ méjì tí ń ṣe déédéé sọ́ọ̀wù ẹyọ kan, òun ló súnmọ́ sọ́ọ̀wù jù. Kò yé báwọn, ó máa wá yọ 1,000. Tó bá wá níyàwó, ó yọ tìyàwó rẹ, ó yọ tà gbogbo àwọn tó ń bẹ lábẹ́ rẹ, ó yọ. Báyìí pé owó lọ fẹ́ fi yọ, wọ́n náà sí 1,000 títí ẹ jẹ́. Báyìí pé foreign rice ni, ìwọ náà sí 1,200 títí ìwọ nìkan jẹ́. Wá sí báwọn pẹ̀lú gbogbo ẹni tó bá wà lábẹ́ rẹ tó fẹ́ yọ fún, bó ṣe bó ń kálukú yọ títí ẹnu. Tèèyàn méjì yóò máa jẹ́ 2,400 báyìí pé foreign rice ni. Báyìí pé Nigerian rice ni, yóò máa jẹ́ ₦1,000, yóò máa jẹ́ 2,000 tèèyàn méjì, tèèyàn mẹ́ta 3,000 Nigerian rice, tèèyàn mẹ́rin 4,000. Bó ṣe máa sí lọ́nu gbogbo àwọn tó bá wà ní abẹ́ rẹ̀. Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ wa lọ́rùn. Tọ́ìp, wọ́n á lè bi wá pé àwọn kan a tún ń gbá wọn awuyewuye kan, ipa àwọn kan sọ pé kọ́dà wàrà káyọ̀mọ́ a lè máa fi yọ, a lè fi yọ jákà lóòjọ́ ìdí. Àbà ẹni tó yẹ kí a lọ ń bẹ̀ ni tá a fi mọ̀ pé a lè fi wàrà káyọ̀mọ́ àbí lábàánì ẹ kọ́dà nídò òun ni alábàánì lè mọ̀ jáfáfù ní tá a fi mọ̀ pé a lè fi yọ sàká òun ni pé kèé ṣe ń nu asharu kutil balade àwẹ̀ wàrà ẹ̀gbọ́n kò wàrà káyọ̀ mọ́ àbí lábàánì kò sínú oúnjẹ tó gbajúmọ̀ lọ́dọ̀ wa pé náà là ń jẹ oúnjẹ kọ́ lọ́dọ̀ tiwa, oúnjẹ kọ́. Then ẹ̀ẹ̀kejì ni pé àwọn nǹkan tó jẹ́ asílù tó jẹ́ pilẹ̀ tá à ń fi yọ sàká oúnjẹ, àwọn nǹkan wóró ni, àwọn nǹkan oníwóró iná ni gbogbo tíráfíkù pè é. Tábà wá ṣe kìyàsí lérí àwọn nǹkan òun náà, nǹkan wóró láṣẹ kìyàsí ẹ̀ lélẹ́rí. Irú ráìsì nísìn a ṣe kìyàsí ẹ̀ lérí àwọn ṣẹ̀yìnrì búra ní gbogbo ẹ̀ la ní àwọn àfáà ti gbé kalẹ̀. Àmọ́ ká máa wá sọ pé kí wọ́n máa fi wàrà káyọ̀ mọ́, ká máa fi nídò wàrà, ká máa fi yọ sàká ìdílé fitiri, kò bá ṣẹ̀rí Ọlọ́run ọba mu. Ká sì dákun tó Ọlọ́run gbà wá tá a máa ń sọ báwọn, ká má sọ ṣẹ̀rí àdí eré. Àwa bí ní ipe n tá à ń sọ yìí, ńbo la ti rí, ńbo ní gbogbo nǹkan tá à ń sọ yìí, ńbo la ti rí. Ǹjẹ́ àwọn Màlìkíyà fàyè gbà ká fowó yọ lóòótọ́ àbí wọn ò fàyè gbà? Kí n sáré sọ láàrin ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì ká wọnú tíra tá a fẹ́ máa dákọ̀ yìí. Tá a bá ti wọnú àwọn tíra náà, á bá gbogbo àwọn tá à ń sọ yìí, á bá ní ibẹ̀. Àmọ́ kákọ́ tó máa dákọ̀ àwọn tíra, ká dákọ̀ àwọn àfa Màlìkíyà tí wọ́n fàyè gbà ká fi owó ká fi yọ sàká idil fitiri, ká fi yọ jákà, ká fowó yọ. Tàbáwọn pòwó ní ó wúlò fẹ́ tá a fẹ́ gbé fún, ká fowó yọ. Àmọ́ rí Ibn Habib, ọ̀kan náà àwọn àfa Màlìkíyà ni. Àmọ́ rí Asubagu, ọ̀kan náà àwọn àfa Màlìkíyà ni, òun náà faramọ́ ká fowó yọ. Ibn Abi Hazimi, Òun náà faramọ́. Isa bunu Dinari, òun náà inú àwọn ọmọ kéwù Ibnu al-Qasim al-Maliki ni, òun náà faramọ́. Ibnu Wahab, inú àwọn ọmọ kéwù Imam Maliki ni, òun náà faramọ́. Gbogbo àwọn Imam Maliki gan-an fúnra wọn nínú ẹgbà wá tí Ibnu Abdul Barri gbà wá nínú Al-Kafi, òun náà padà sọ pé Imam Maliki níbi ẹgbà wá kan náà, àwọn ẹgbà wá tí wọ́n fi tì sọ́dọ̀ Imam Maliki, Imam Maliki gan-an fúnra ẹ̀ náà padà faramọ́ pé tá a bá rí kówó yóò wúlò fẹ́ tá a fẹ́ yọ fún, ká fún lówó, ká má fún lóúnjẹ. Bẹ́ẹ̀ náà ni Ibn al-Qasim, òun náà lọ́lẹ̀ ewu tá à ń wí inú Al-Kafi. Ibn al-Qasim ọmọ kéwù Imam Maliki tó gbajúmọ̀ ni, òun náà padà sọ bẹ́ẹ̀ níbi tíra kan tá à ń pè ní Al-Bayan wa Tahsil. Bẹ́ẹ̀ náà sì ni al-Imam al-Qurtubi al-Maliki al-Mufassir al-Ma'ruf, Imam al-Qurtubi àwọn náà sọ bẹ́ẹ̀, Imam Sawi al-Maliki àwọn náà sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n sọ, ẹni tí bá wọ́n sọ pé wàràdàlì ìjìmọ̀ wípé gbogbo àwọn màlìkíyà ni wọ́n sọ pé oúnjẹ nìkan, kò sí ìjìmọ̀ wù láàrin àwọn màlìkíyà. Ní táwọn màlìkíyà ń sọ ni pé pọ́ o lè fowó yọ fẹ́ntọ́ bá rí pé owó ní ọ̀dà fún jù, o sì lè fóúnjẹ yọ fẹ́ntọ́ bá rí pé oúnjẹ ni yọ dáa fún jù. Ní tá a sọ yìí, a rí inú àwọn sàábì àná Muhammad náà tó yẹ pé wọ́n fara mọ́ tí àwọn màlìkíyà tápá tí wọ́n sọ tán la lè fowó yọ. A rí Umar bin Khattab, òun náà faramọ́, àtàwọn Abdallah bin Mas'ud, Abdallah bin Abbas, ẹgbọn pátápátá wọn faramọ́ pé a lè fowó yọ. Abátúwọn náà àwọn tábìínà náà, a rí Umar bin Abdulaziz àti àwọn Tawus bin Kaysan àti Ata bin Abi Rabah wa Ishaq bin Rahuya wa Sufyan Thawri, gbogbo wọn pátápátá wọn lè fowó yọ. Bẹ́ẹ̀ náà rí nínú àwọn àfọ ní fíkìú náà gẹ́gẹ́ bí Al-Awza'i àti Abu Hanifa àti Imam Bukhari àti Ibn Taymiyyah, gbogbo wọn pátápátá wọn ní a lè fowó yọ oúnjẹ nìkan ká máa fi yọ. Tó bá fẹ́ mọ tí ibi tá a ti rí gbogbo àwọn tí à ń sọ yìí, ó rí i pé lọ́nu tíra Fathul Bari, volume ìdí alẹ́ karùn-ún page 57, wọnú tíra Umdatul Qari ìdí ẹlẹ́ẹ̀kẹjọ page 9, wọnú tíra Musannaf ibn Abi Shayba ìdí ẹlẹ́ẹ̀kẹta page 174, wọnú tíra Mawsu'atu Fiqh Sufyan Thawri page 473, wọnú Majmu'ul Fatawa ìdí 25 ó rí page 79, Fathul Bari ó rí ní dìkejì ń bẹ ó rí page 280. Gbogbo bí àwọn tíra yìí tó bá wò ó rí pé gbogbo ń tá a sọ yìí gbogbo ẹ̀ ní ń bẹ ní inú rẹ̀. Tọ́ mo rò pé bí èyí ń ṣe rí iná nu kádàkùn tó Ọlọ́run, àìfi wàrà káyọ̀ ọmọ, àìfi yọ jákà, torí kò sínú àwọn mọ̀kílátù, kò sínú àwọn mọ̀ọ́zùnát. Gbogbo àwọn ẹ sì rí pé ìpìlẹ̀ nínú àwọn oúnjẹ tí wọ́n náà fi yọ sàká jákà, òun ni ká fi yọ sàká wẹ̀, òun ni àwọn oúnjẹ tó wà mọ̀ọ́zùnát, àwọn oúnjẹ tá mọ̀ọ́zùn àti makil, àwọn makilat, àwọn oúnjẹ tá a lè wọ̀n, àwọn wóró oúnjẹ. A sì rí pé wàrà káyọ̀ ọmọ kò sínú wóró oúnjẹ. Ìwọ́tọ̀ bá la lè fi wàrà káyọ̀ ọmọ, a máa fi yọ sàká jákà. Kádàkùn tọrọ Ọlọ́run, kábẹ̀rù Ọlọ́run. A rí pé wàrà káyọ̀ ọmọ kò sínú oúnjẹ tó gbajúmọ̀ lọ́dọ̀ wa. Kódà bí ráìsì, kódà bí ọkà bàbà, kódà bí yangan, kódà bí ẹ̀wà, gbogbo àwọn kan báwọn ni àwọn àfáà ti pàkíyèsí wa sí. Ká tètè lọ síbi ìdáhùn ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ìtètè lọ síbi ìdáhùn ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, òun ni ìbéèrè tí wọ́n béèrè nípa pé kádàkùn ńgbà tí a ní ká mọ́ kìídì, kílótù òjá mọ́ kí ńgbà tí a ní a mọ́ kìídì àlè lọlẹ̀ kíìdì lẹ́yìn ìlú tá a ti ń kí, kílótù òjá kí nínú mọ́sálásí jímọ̀, kí màá mú ọ ṣáájú, káwọn bíi méjì mẹ́ta náà wà nù mọ́sálásí, kán wá gbé rédíò síbẹ̀, kí ọ̀hún rédíò ọmọ wa kí wọ́n máa fọ́n kákàkiri, kóńkàkù wa ká máa gbọ́ rédíò ká máa kí nínú ilé wa. Àwọn béèrè béèrè bẹ́ẹ̀ pé kí ló dé, ṣèbí ìfúnpinpin tán láwọn fẹ́ ká máa fún mọ́ra wa, ṣèbí yóò ṣẹlẹ̀ báwọn náà. Ẹ́ tọ̀ ìdáhùn ní sí ìbéèrè náà. Ìbéèrè ń tá a bá wò dáadáa kì í ṣe ìbéèrè tí ó gùn púpọ̀, ìbéèrè tá a sì tètè dáhùn kíákíá ni. Gẹ́gẹ́ bá a ṣe máa ṣe náà láṣẹ àìdáhùn kankan bí bá pẹ́ ká júwe ibi tá a ti kà á, kóńkàkù náà lọ lè kà níbẹ̀, èmi tí gbogbo wa mọ̀ náà ní kọ́lọ́mọ́sá ṣàlékún ìmọ̀nà fún wa.
Kó ṣàlékún ìbáàdà kó ṣe fún wa, kó gbẹ̀sìn wa lọ́wọ́ wa. Àwọn bàbá wa bá lù lọ́rin, ọlọ́njà rí wọn pẹ́ o. Àlùbáríkà àwọn náà ní gbogbo ń tà ń sọ yìí. Tọ́ àkọ́kọ́ náà, ibi tá a kọ́kọ́ wò tá a fi dáhùn béèrè yìí, àwọn tíra ní kẹjá kọ́ dákọ̀ torí táìmù lè mọ́ tó mọ́. Tábà tó wá dákọ̀ àwọn rẹ́fúrẹ́nsìsì, òun ká kọ́ sáré máa lọ lè wo bẹ̀. Káwo tíra tá à ń pè ní Al-Fiqhul Maliki fi Thawbihil Jadid li Muhammad Bashir Ashakofa, káwo mujalla alákọ̀ọ́kọ́ rẹ̀, káwo mujalladu alákọ̀ọ́kọ́ rẹ̀, káwo page 160 kákàdé page 259, kátó wo Mawahibul Jalil Sharu Mukhtasar Khalil lil Khattabi, káwo mujalladu ẹlẹ́ẹ̀kejì, káwo page 227 níbẹ̀, káwo Kifayatu Talibi Rabbani ala Risalati Abi Zayd al-Qayrawani pẹ̀lú Ashiyatul Adawi, káwo mujalladu ẹlẹ́ẹ̀kejì volume 2, káwá wo page 178, kásì lọ́ọ́ wọnú mudawana náà. Gbogbo nta tí mo fẹ́ sọ yìí, gbogbo ẹ̀ lábàá ní ibẹ̀ pátápátá. Òun ni pé lọ́dọ̀ àwọn màlìkíyà, wọ́n ní sọ̀látul ìdì tuqamu fil musalla, tuqamu fil musalla wa salatuha fil masjidi bila daruratin bid'atun makruhatun. Wọ́n ní ìrun ìdì, kò bá ṣe ìdì ọdún kékeré ni, kò bá ṣọdún ńlá ni, wọ́n ní ẹ̀yìn ìlú, ibi tí ò nílé lérí, tí ò ní páànù lérí, inú ilẹ̀ tó tẹ̀ lọ gbára sá lẹ́yìn ìlú láti máa kí ní mùsọ́lá láti máa kí. Wọ́n ní àìkí nínú mọ́sálásí, àìkí nínú mọ́sálásí àfi tí làlúrí bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n làlúrí tá a bá wá lọ lè kínú mọ́sálásí tí làlúrí ó ṣẹlẹ̀, à ń ṣàdádálẹ̀ nínú ẹ̀sìn ni, kò sì bójúmu tó, mọ̀kìrú hátùnù. Ní táwọn àgbàlagbà rí nù, ní tí àwọn bàbá ìmọ̀ọ́mọ́ àgbà rí nù, ní táwọn bàbá ọba àlọ́rin rí nù, ní táwọn bàbá àwọn bàbá bàbá tó ń bẹ ní Council of Ulama tí wọ́n rí nù, tí wọ́n fi láàgbọ́dọ̀ kí dì ńgbà táwọn ní àmọ́ kì ní pápá lọ́hùn lẹ́yìn ìlú lọ́hùn, wọ́n á ní àmọ́ kì ní inú mọ́sálásí náà. Tọ́ àlàyé ráńpẹ́ wa ń bẹ yàn yín. Àlàyé ráńpẹ́ tí ń bẹ ń bẹ ni pé lọ́dọ̀ àwọn mọ̀lìkíyà, wọ́n ní a gbọ́dọ̀ kí ìdì níbì kan tó ju mùsọ́lá lọ, kò bójúmu tó, àdádálẹ̀ tí ó sì dáa ní kálá ń gbé ìdì wọnú mọ́sálásí lójú ọ̀nà mọ́ Málìkì, léyìí tó yẹ pé mi àtiwọ́ náà mọ́ Málìkì náà là ń tẹ̀lé. Àkọ́kọ́ náà, ọ̀fẹ́ sọ pé ṣèbí làlúrí ni mọ́ Málìkì sọ pé bìlá dàrúrà. Kí ni wọ́n ń pè ní làlúrí? Làlúrí ọjọ́ lásán làwọn màlìkíyà ń wí. Làlúrí yóò yí ọ ní ìsìn pé làlúrí ọjọ́ lásán ni. Ìjọ́ tí ò sí kòrónà ni wọ́n mìíní, ìjọ́ tí ò sí kòrónà náà ni wọ́n mìíní, ìjọ́ tí ò sí COVID-19 iná làwọn ń sọ. Ìjọ́ tá à ń lọ ayé lọ bí pẹ̀lú nature rẹ̀ tí ò sí wàhálà, tí ò sí làkàsìkò kankan, kójú ọ wá rọ̀, kójú ọ̀rọ̀, àbí kí wàhálà ó ṣẹlẹ̀ ń bì kan ká má lè dé ìdì mọ́, a lè padà sí mọ́sáàsì táàkì. Kìí ṣe làlúrí irú ti kòrónà yìí. N tó fi mọ̀ pé kìí ṣe làlúrí irú ti kòrónà, òun ni pé sọmọ pé n tá ń pè ní làlúrí, òun ni tí ó kó wa jìnnà sábúrú, tí ò ní jáburú ó ṣe wá. Tó o bá wá pé kòrónà yìí ń làlúrí pé ní ó jẹ́ akírun ní mọ́sálásí, sọmọ pé n tá ń sá fún tá a fi náà mọ́ kírun ní ìdì, òun ni pé rò ọ̀pọ̀. Tá a bá wá kóra lọ mọ́sálásí, tá a pọ̀ ọ́nù mọ́sálásí, kí ni ìyàtọ̀ pa Sani ìdì pẹ̀lú mọ́sálásí tá a kó lọ? Èyí wọ́n èsè làlúrí, àdánwò lèyí tá a wà ń bẹ̀ yìí, àdánwò ni làlúrí kọ́ leléyìí. Làlúrí tí wọ́n wí ní abáwọnú Mukhtasar Khalil tó wọnú Mudawana Kubura, ó rí gbogbo ẹ̀ pé wọ́n ṣàlàyé kí ni ń jẹ́ làlúrí. Kìí ṣe irú fìtínà tá a wà nú ẹ̀ yìí, torí tó ọba fi ní ọba fi tú làlúrí tó eléyìí tí wọ́n dá kọ́ ń bẹ̀ ń tó tú sí làlúrí pé àìjá lọ lè kírun ẹ̀gbọ́n tí níbí làlúrí bá ṣẹlẹ̀, ọwọ́ á tú kòrónà ó tú sí làlúrí. Ọ̀wọ́ náà wòwò ó rí pé àfẹ́ pọ̀ ní ìdì náà ni káwá tún ní ká kí ní mọ́sálásí, àwa tá a kí ní ìdì náà látún la fẹ́ kí mọ́sálásí. Inú wàhálà tí ó ṣẹlẹ̀ ní wàhálà mọ́sálásí ni ó pọ̀ fún wa ní àbí wàhálà ìdì kan ó kú wá da ká lè kí ní ìdì, torí ìdì fẹ́ òun ò sì tún nílé kankan lérí, afẹ́fẹ́ ọmọ lọ lọ́tún yọ ọmọ lọ lọ́sì. Nítorí fi mọ̀ pé kì í ṣe irú làlúrí báwọn ni wọ́n náà ni wọ́n ń wí nù. Làlúrí ti pé Tójò bá rọ̀ lọ́jọ́ lásán tí ò sí kòrónà, ọjọ́ lásán tí ò sí wàhálà, ọjọ́ lásán tí ò sí fìtínà, kójú ọwọ́ àṣẹlẹ̀ sọ̀rọ̀ pé ìdí tá a ti kírun gbogbo ẹ̀ ní ọwọ́ àmúbálálà, gbogbo ó tutù ní àní lè tẹ́ni, àní lè jòkó mbẹ̀, òjò ọmọ rọ̀ àfi ká kí nínú mọ́sálásí. Làlúrí tá a ń wí àyín, ìtumọ̀ rẹ̀ ní èyí tá a wí. O lè fi kòrónà, o lè fi tú làlúrí. Tó tọ́ bá fi tú làlúrí, n tá à ń sá fún ní ìdí àbàpàdé òun náà ní izdiham, òun ní ìmọ̀ fún pọ̀ mọ́ra ẹni. Mọ́sálásí gan ni ó ti wá pọ̀ jù, mọ́sálásí gan ni ó ṣe kí ni, òun ni ó ti pọ̀ jù. A lè túbì ládàrúrà yà yín kọ́ ọmọ wa tún pé làlúrí tó ṣẹlẹ̀ ní náà fi òun ò sí ajé káàkiri bí bàbá wa ìmọ̀ máa gbò ṣe já kí ní jímọ̀, wọn ò sí já kí ní mọ́sálásí jímọ̀, àwọn bàbá wa bá lọ́rùn ò sí já kí mọ́sálásí jímọ̀. O lè tú kòrónà sí làlúrí. Ntí òfin lè jẹ́ o tú ní mọ́sọ̀ọ́hún, ntí ò jẹ́ o lè tú síbẹ̀ náà mo ti sọ ohun. Tó bá fi láàkì ní jímọ̀ ní mọ́sálásí jímọ̀ tá a ti ń kírun, èrò ọ̀pọ̀ ńbẹ̀ náà ní tá à ń sá fún ní ìdì náà látún ti padà pàdé òun. Ìtẹ́sí ń pè ńlá lórí ni tí ò ní jẹ́ ká burú ọ̀sẹ̀lẹ̀ sí àti ó bu àjìnà sáburú. Aburú kan la sá fún ìdì, irú ẹ̀ náà látún pàdé òun, ẹ̀hún ó ti kó ńlá lórí. Àìtú kòrónà sí là lórí, fìtínà ni kòrónà, fìtínà náà là á pè kòrónà. Tọ́ gbogbo àwọn nǹkan tí a sọ yìí, táwọn mọ kí ni ìgbésẹ̀ lé àwọn mọ́ Málìkì tí wọ́n fi ní a gbọ́dọ̀ kí ìdì kò bójúmu tó ká kí ìdì ní inú mọ́sálásí. Gbogbo ń tà sọ yóò rí inú àwọn tíra tá a ti dá kan yẹn, òfin ní dààmú ara rẹ. Ẹ̀rí méjì làwọn mọ́ Málìkì ní. Ẹ̀rí àkọ́kọ́ làdísì tí gbogbo wa ti máa ní, òun ni àdísì Sa'id al-Khudri wa huwa muttafaqun alayhi. Wọn lànà Muhammad sallallahu alayhi wa sallam tá nàbí fáfẹ́ kíídì lóòjọ́ ọdún kékeré àbọ́dún ńlá, ànábì ó wá lọ ẹ̀yìn ìlú, ànábì ó lọ mùsọ́lá. Ibn Hajar ó ní distance tí ń bẹ láàrin mọ́sálásí ànábì tá mọ́sálásí Madina ni mọ́sálásí ànábì mọ́sídù Nabawi síbi tá ànábì ẹ̀yìn ìlú tá ànábì tí máa lọ lè kírun. Ibn Hajar ní ó tó ẹgbẹ̀rún gbọ̀n tá a bá ní káwọn bó ṣe jìnnà sí, ó tó ẹgbẹ̀rún gbọ̀n tá ànábì ó tún rìn lọ, ànábì ó tún rìn lọ ẹ̀yìn ìlú tí ó lọ lè kírun ń bẹ̀. Tọ́ ẹ̀rí wọn kejì òun ni pé àná Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní masalasi òun àná Muhammad, masalasi almasjidu nabawi, masalasi alharamul madani, masalasi Madina tí a máa lọ ni masalasi ànábì Madina. Ànábì lẹ́yìn tó bá irun kéèyàn ó kírun ń bẹ́ẹ̀, èèyàn mọ̀ ní ládàá lọ́nà ẹgbẹ̀rún. Tó bá ti kírun ẹyọ kan, ládàá ẹgbẹ̀rún ló ní ń bẹ́ẹ̀. Ànábì ní kò síbi tó ṣe fi wé mọ́sálásí òun tẹ́ pé èèyàn bá fẹ́ kírun tó àfi mọ́sálásí haramu nìkan nìyẹn lè fi wé mọ́sálásí Madina, mọ́sálásí Maka nìkan la lè fi wé mọ́sálásí Madina. Ah, nígbà náà Muhammad wí eléyìí, kí ló wá dé tà nábì fi ń kú òní Madina, tí ń kú òní mọ́sálásí rẹ̀, tí ò ní kíídì mẹ́, tí ó sì ní kíídì ọdún léyà, kò ní kíídì ọdún kékeré náà, tí wọ́n á lọ ẹ̀yìn ìlú lè kírun. Àwọn àfáà wa sọ pé, àwọn Màlìkíyà sọ pé ara àdí táwọn fi sọ pé mọ́sálásí àná Muhammad ó lóore fáwọn ọ̀run míì yàtọ̀ fún ìrun Idil Adha àti Idil Fitri. Mọ́sálásí ànábì lóore fún àwọn ọ̀run míì jù ú lọ. Ìtumọ̀ ntànà Muhammad tó ṣe kí ni ntànàbì fẹ́ sọ, ànábì fẹ́ fi ìwà ọ̀rọ̀ rẹ̀, ó fẹ́ fi iṣẹ́ rẹ̀, ó fẹ́ fi tú ọ̀rọ̀ tó sọ. Ànábì lọ́sàsọ yìí ipe mọ́sálásí òun lóore, ìrun tí èèyàn bá kí mọ́sálásí òun, èèyàn mọ̀ ní ládàá ẹgbẹ̀rún ju gbogbo ìrun tí èèyàn bá kí láyé mi lọ. Ńgbà ànábì ó sì kì í di nbọ ní tí mo lọ lè kí, kò ní kí ní mọ́sálásí rẹ̀, yóò wá lọ lè kí lẹ́yìn ìlú ní mùsọ́lá. Ara àwọn ẹ̀rí àwọn màlìkíyànù wọ́n tẹ́lẹ̀ yìí, wọn ọba túmọ̀ nǹkan kan fún wa. Ìtumọ̀ tí ń tú fún wa ni pé ìrun ti yídì ọlọ́lá ní mùsọ́lá ju ká kí ní mọ́sálásí lọ, kọ́lá kó jẹ́ mọ́sálásí àná Muhammad. Wọ́n ní tá nàbì fi iṣẹ́ rẹ̀ tó fi tú ọ̀rọ̀ rẹ̀ fún wa nu. Kádàkùn tó rọ lọ́n ọ̀rọ̀ àwọn màlìkíyà ní tí wọ́n sọ, gbogbo tíra tá a ti rí náà láti dá akọ yẹn. Àwọn bàbá wa Emir of Ìlọrin, àwọn bàbá wa Ìmáàmù àgbà, Àwọn Council of Ulama kì í ṣe pé wọ́n tẹ̀lé ìfẹ́ ẹnu. Ojú ọ̀nà tá a jọ ń rìn, òun náà lójú ọ̀nà Màlìkíyà. Tèmi àtiwọ́ tá a bá àwọn àgbàlagbà níbẹ̀, òun náà lójú ọ̀nà Màlìkíyà. Màlìkíyà ò faramọ́ ká máa kíìdì ní inú mọ́sálásí, àfi tí làlúrí bá ṣẹlẹ̀ lọ́jọ́ lásán tí èsì rú ọjọ́ kòrónà báyìí. Tọ́ mo rò pé a rí ìgbésẹ̀lé wọn níbi ọ̀rọ̀ kínní, níbi ọ̀rọ̀ ìkejì. Ìjọ wa jẹ́ èsì fún ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, òun ni pé ọ̀dà àti gbọ́ pé ẹni á máa kírun ìdì níbi tá a ti máa kí, ẹ̀sìn ní á máa kí ní mọ́sálásí. Níbo láti kí, bó o láti ṣe kí, níbo láti kí? Àti gbọ́ pé àkí ní ìdì, a sì kí ní mọ́sálásí pẹ̀lú ẹ̀rí táwọn màlìkíyà tí wọ́n mú wá méjèèjì náà làwọn àgbàlagbà wò pé a màlìkíyà là ń tẹ̀lé ntí wọ́n mú wá ni wọ́n ní kò bójú mu tó màkìrúhà ní bídíà tó màkìrúhà ká máa kí ìdì nínú mọ́sálásí. Ó bójú mu lọ́dọ̀ àwọn mọ́sí mi, bàbá wọ́dọ̀ àwọn Hanabila ó bójú mu lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ àwọn Ahanafu ó bójú mu lọ́dọ̀ àwọn apá kan wọn náà, lọ́dọ̀ Ṣàfíyà náà kò bójú mu. Gbogbo àwọn nǹkan báyẹn làwọn àgbàlagbà tẹ̀lé, kì í ṣe pé wọ́n kàn pàṣẹ lásán, wọn ò sì ṣòfin lásán. Ìlú mọ̀ nílùú Ìlọrin, ìlú ẹ̀sìn nílùú Ìlọrin, a gbọ́dọ̀ gbégbèsè kan àfi kárí mùsítànádù, àfi kárí dẹ̀lílù, a rí níbi mọ́síàbí tá ń tẹ̀lé, a rí níbi súnà náà Muhammad, tó sì jẹ́ pé dẹ̀lílù tí ó wà sọ̀híhù ni. Gbogbo táwọn bàbá ọba ìlú Ìlọrin ríre, gbogbo táwọn bàbá wa ìmáàmù àgbà tí wọ́n ríre, gbogbo táwọn Council of Ulama tí wọ́n ríre, tí wọ́n fi ní a ní kíídì níbi tá a ti ń kí, a sì ní kí nínú mọ́sálásí. Tọ́ níbo láwa ti kí, níbi tá a ti kí, àwọn bàbá ọba Ìlọrin ti fún ọ lésì rẹ̀, àwọn bàbá ìmáàmù àgbà wọ́n fún wa lésì rẹ̀, wọ́n jẹ́ àmọ́ lánàá, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, kó jẹ́ ajá àlùbáríkà wọn pẹ́. Wọ́n jẹ́ àmọ́ níbi prógráàmù wọn tí wọ́n ń ṣe lánàá ní Sobi FM, wọ́n ní bàbá ọba ìlú Ìlọrin, ọlọ́mọṣà jẹ́ àrí yín pẹ́ o. Wọ́n náà sọ fún wa pé gbogbo ohun tí máa ń jẹ́ Ìlọrin àtàgbègbè ẹ̀, ilé òǹkálùkù ni kó ti kírun, ilé òǹkálùkù ni kó ti kí ìdì. Tọ́ a wá fẹ́ bira wa pé kí là gbẹ́sẹ̀ lé tí wọ́n gbẹ́sẹ̀ lé tí wọ́n fi náà máa kírun ní ká máa kí ìdì ní ilé. Kí là gbẹ́sẹ̀ lé tí wọ́n gbẹ́sẹ̀ lé? Kò sí àgbẹ́sẹ̀lé kankan táwọn àgbàlagbà gbẹ́sẹ̀ lé tó ju ìgbọ́sẹ̀rí Ọlọ́run ọba yé lọ, tó ju ìgbọ́súnà náà Muhammad yé lọ, tó ju ìgbọ́ alukur'ani yé lọ, tó ju ìgbọ́ fíkíwù, ìgbọ́ fùrúwà, ìgbọ́ mọ́ Málìkí, ìgbọ́ málìkíyà, ká gbọ́ mọ́sí àbí rẹ̀ dáadáa, ká gbọ́ yé nǹkan gbẹ́sẹ̀ lé náà nù. Ó rí i pé àwọn èèyàn, àwọn àfáà, àwọn àgbà àfáà lérí pé tá a bá rí dìkí, tá a bá rí dìkí, tá a rí ìdì lọ, bó o ní a ṣe ṣe sáàṣe báwọn bàbá wa ṣe ní àṣe náà, bàbá wa ẹ̀mọ́ máa gbà sáàṣe bí wọ́n ṣe ní àṣe ni. A kírun lé ni, ẹnìkọ̀ọ̀kan ó kírun lé pẹ̀lú ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀, a ní kírun lágboolé o. Táwọn yàrá yàn mọ́mù lágboolé pé ọ̀yà máa wá ṣe útúbà, ó kí nǹkan rẹ̀ nu lé ni pẹ̀lú ìyàwó rẹ̀, gẹ́gẹ́ báwọn bàbá ọba Ìlọrin ṣe pàṣẹ, gẹ́gẹ́ báwọn bàbá wa ẹ̀mọ́ máa gbọ́ ṣe pàṣẹ, báwọn Council of Ulama bá ṣe báwọn bàbá ọba Ìlọrin tí wọ́n ṣe bá wọn ṣe mítìnì pé tọ̀ báyìí báyìí lórí o, bàbá náà ṣé bó ṣe rí náà, alhamdulillah, níta tẹ̀lé náà sínú. Tọ́ gbogbo àwọn nǹkan báyìí àwọn àfáà lérí pé tá a bá rí ìdì lọ pẹ̀lú ìdíwọ́ kan, ìdíwọ́ tó yẹ pé a fi sọ ẹ̀mí wa ni, a fi sọ àlàáfíà wa ni, a fi sọ orílẹ̀-èdè wa ni. Gẹ́gẹ́ bí irú ìdíwọ́ tó dí wa lọ́wọ́ lẹ́yìn, ìdíwọ́ tó dí wa lọ́wọ́ lọ́dún ni, òun nìdíwọ́ pé a fẹ́ kẹ́mi ó parun, a fẹ́ kí àrùn ó gbàlú, a fẹ́ dàlúrú pẹ̀lú àrùn, a fẹ́ kárùn ó wọlé ẹnì kọ̀ọ̀kan. Léyìí tó sì jẹ́ pọ́ bá ṣẹ̀rí Ọlọ́run ọba mu wípé inú àwọn mọ̀kọ́sídù, inú àwọn tọ́lọ̀ lòun wá fi ṣẹ̀rí àdè láyé, òun ni pé òun wá fi ṣẹ̀rí àdè ẹ̀mí yín, òun ò fẹ́ kẹ́ ẹ máa pẹ̀mí yín run, òun ò fẹ́ ká máa fọ́ ara wa, ká máa fi pẹ̀mí ara wa run. Tọ́ ara rẹ̀ lè tó ṣẹlẹ̀ yìí, kòrónà kò fẹ́ èrò púpọ̀, corona pandemic COVID-19 kò fẹ́ ká máa fún ká máa bó láṣẹ lọ ìdí tá à ní fún mọ́ra wa. Gbogbo àwọn nǹkan báyẹn làwọn àgbàlagbà rò pẹ̀lú tí wọ́n bá nínú ṣẹ̀rí Ọlọ́run tọ́lọ́run táwọn àfáà ń sọ pé àdọ́ràrú yuzal, ẹ̀sìn tá a bá fẹ́ sìn tí ó bá lẹ̀mí lọ àfẹ̀sìn ńlẹ̀ àwọ̀ náà mi tá a fi ṣe wáàsí tá a bá ṣe tí ó dà lúrú, tí ó jọ gbèpè láwùjọ, tí ó jọ da mọ̀lẹ́bí rú, tí ó jọ da lérú, tó dọ̀nà rú, tó dà lúrú, gbogbo orú wáàsí ń báyẹn àdọ́ràrú yuzal tí ó kó wàhálà báwọ̀ tó ṣe é, gbogbo ẹ̀ pátápátá àáfírú wáàsí ń lẹ̀ ni. Ìrun tó kì í tí ó jẹ́ Kẹ́mi rẹ̀ ọ bọ́ ọwọ́ náà míì tó fi kírun yẹn ni. Èyí ń ní àwọn àfáà fi sábẹ́ pé àdọ́ràrú yuzal la dọ́ràrà wala dirar, gbogbo ẹ̀ náà ni gbogbo wa, gbogbo ẹ̀ ni a mà. Tọ́ bọ́dọ̀ bá rí báyìí, bó là á ṣe é ṣe tá a bá rí ìdí lọ. Àwọn kan náà àwọn àfáà tán jẹ́ àwọn Hànàfíyà, wọ́n ní tá a bá ti rí ìdí lọ, halas, ó ti tán náà nù, Ọlọ́run ò láàkì ìdí nù, ó ń kákọ̀ọ́ ya jòkó lè kọ́ máa sùn. Àbí òye báwọn kìí ṣe dandan ni, kìí ṣe dandan ni tí ìdí bá ti bọ́ káwá látún san padà bá kí nílé. Látúnṣọ́lá idha fatat ẹ̀ látùkìdá, àwọn Hànàfíyà sọ báwọn. Ibnu Uthaymin náà sọ bẹ́ẹ̀, Ibnu Taymiyyah náà sọ bẹ́ẹ̀, àtàwọn míì bẹ́ẹ̀ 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 ló ń kálukú wọ́n sì lẹ́rìí tí wọ́n fẹsẹ̀ tì pé tí ìdí bá ti bọ́ mọ́ wa lọ́wọ́, tí ìdí kan bá wá tó sì jẹ́ pé di dáadáa ni tá a fi rí ìdí kí káwá ní kẹ́nìkan máa kí nílé, kò sí ọbọ̀ ọbọ̀ náà nù. Àmọ́ àwọn Hànàfíyà ká ń tẹ̀lé ní Nàìjíríà, Màlìkíyà làwọn ń tẹ̀lé tiwọn, wọn kàn wá. Àwọn kan àwọn náà tún sọ pé ẹ tí ìdí bá ti bọ́, àwọn Hanabila wọ́n ní tó bá ti bọ́ báwọn, tí làlúrú dé tó bọ́ báwọn, ẹ á ní kó ń kálukú ó kíráka mẹ́rin mẹ́rin nulẹ̀ rẹ̀ ni, yóò kíráka mẹ́rin mẹ́rin. Tó bá wá kíráka mẹ́rin nulẹ̀ rẹ̀, kò ní kí bá a ṣe ń kí ti ìdí, kò ní sí Allahu Akbar méje àkọ́kọ́ ńbẹ, kò sì ní sí Allahu Akbar márùn ti rákà kejì, kò ní sí níbẹ̀, kò sì ní sí kútúbà níbẹ̀, yóò kàn kíráka mẹ́rin, yóò fi ṣètánràn rákà méjì ìdí tí ó bá ọ̀rọ̀ pọ̀ ńbẹ. Àwọn náà ní ẹ̀rí tí wọ́n gbé ẹsẹ̀ lé. Àmọ́ Imam Málíkì táwa ń tẹ̀lé, Imam Málíkì tá ń tẹ̀lé, àwọn ní tí ìdí bá bọ́ nítorí nǹkan tí ó bí àlàáfíà fún wa gẹ́gẹ́ bí n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni corona pandemic, òun ni COVID-19 tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, tí ó gbà wá láyè ká máa fún pínpínpínpín mọ́ra wa nínú ìdí, tí ó gbà wá láyè ká fún mọ́ra wa nínú mọ́sálásí. Táwọn bàbá ọba àlọ́rin àtàwọn council of ulama tán wá rí pétọ̀ èwo láṣẹ, wọn wá tójú bọ tíra, wọn rí pé Imam Málíkì tá ń tẹ̀lé, ntí Imam Málíkì sọ ni. Imam Málíkì kí ló wí? Kí ni Imam Bukhari wí? Kí ni Imam Shafi'i wí? Imam Málíkì ó ní tuqidara ka'atayni ka ayhatiha. Imam Málíkì ní tó bá fi bọ́ fún yín báwọn, kò sí ní tẹ́ ṣe tẹ́ rí dìkí bí tẹ́ ti mọ́ kí ní mùsọ̀lá, kò sí ní tá a ṣe. Ó ń kàkó ọmọ kíráka méjì méjì nínú ilé rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa kí dì, àmọ́ kò ní sí útúbà níbẹ̀ o. Ò ní ṣe kí ni, ò ní ké útúbà o. Ìwọ àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ inú ọ̀dẹ̀dẹ̀ rẹ̀, inú pálọ̀ rẹ̀, sàlùwàlá wọ̀sọ̀tọ̀ dáa, sàlùwàlá wọ̀sọ̀tọ̀ dáa, ó kíráka méjì. Ó bá a ṣe máa kí dìgẹ́lẹ́, ò ní sì ká mọ́, ò sì ní pèrún, ò sì ní yan náfìlà ṣáájú rẹ̀, ò sì ní yan náfìlà ní ẹ̀yìn rẹ̀. Tó ń gbọ́ báwọn tọ́ ó ẹ̀yìn tó bá a ṣe máa kí gẹ́lẹ́, rákà àkọ́kọ́ lẹ́yìn Allahu Akbar tàkọ́kọ́, Allahu Akbar tó ṣe Allahu Akbar méje ó ṣe bí rákà àkọ́kọ́, Allahu Akbar márùn-ún ó ṣe bí rákà ẹlẹ́ẹ̀kejì. Bí Imam Málíkì bí wọ́n ṣe sọ nínú tírà wọn nù. Kò sí táwọn náà gbẹ́sẹ̀ lé tójú àdísì Anas ibn Malik lọ. Gbogbo alamọ̀ àdísì Anas ibn Malik tẹ́ pé Anas ibn Malik tí ìrun ìdí bá bọ́mọ lọ́wọ́ kan náà sábẹ́ àná Muhammad ni, tí ìrun ìdí bá bọ́mọ lọ́wọ́ bó ní ṣe máa san padà, yóò pe àwọn ọmọ rẹ̀, yóò sì pe àwọn ìyàwó rẹ̀, wọ́n ó sì kí nínú ilé wọn, wọ́n ó kíráká méjì. Gbogbo bí wọ́n ṣe máa kí ìdí yàtọ̀ fún kútúbà, gbogbo ẹ̀ náà ni wọ́n ṣe kí ni wọ́n jọ kíkẹ́ pé wọ́n yàn máa mú kan lágbo lé o.
Wọn ò ní yan ìmáàmù kankan nínú agboolé o, wọn ò ní yan ìmáàmù kankan nínú agboolé. Wọn òun náà ní ó ṣáájú ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀, yóò sì kí fún wọn. Gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí, bá a ṣe máa kí ìrun yídì tó bá bọ́ fún ni iná ni a sọ yìí. Kọ́lọ́mọṣà jẹ́ kí a gbọ́ yìí. Tá a bá fẹ́ mọ ibi tá a ti rí kà dáadáa, káwọnú tíra kan tá à ń pè ní káwọ tíra kan tá à ń pè ní Salatul Eidain mafuhumun wa fadailu wa adabun wa shurutun wa ahkamun fi daw'il kitabi wa sunna. Káwo tíra tí mo dákọ̀, ó ti yé gbogbo àwọn àfa. Káwo page 50 sí page 53. Tabako ń bi tíra ń, káwo Al-Mughni libni Kudama, káwo volume 3 page 385. Káwo Mawahibul Jalil Sharu Mukhtasar Khalil, káwo volume 3 page 230 sí 239. Káwo Sharu Bulugul Marami Almujalladu Rabi volume 4, káwo 131 sí 132. Káwo Fatihul Bari, káwo volume 3, káwo page 475. Káwo Ashariul Mumti libn Uthaymin, káwo volume 5, káwo page 208. Káwo Alikafi libn Kudama, Alikafi libn Kudama, káwo volume 1, káwo page 515. Gbogbo ń tà sọ yìí pátápátá lẹ́rìí pé nbí táwọn bàbá wa ọba ìlú Ìlọrin, àwọn bàbá wa ìmáàmù àgbà, àwọn bàbá wa ìmáàmù Mali, bàbá ìmáàmù Gàmbàrí, pẹ̀lú gbogbo àwọn Council of Ulama tèmi náà jọ kan nínú wọn, ẹ̀ẹ́n tí wọ́n gbẹ́sẹ̀ lẹ́nu tí wọ́n fi ní kò sí ìdì, a sì ní kírun ìdì nínú mọ́sálásí jimá, tí wọ́n gbé ẹsẹ̀ lẹ́nu o. Ọlọ́run mọ́sáwẹ̀ yìí lágbàmọ́ fún wa o, Ọlọ́run mọ́sẹ̀ lágbàmọ́ fún wa o. Àwọn bàbá ọba ìlú Ìlọrin, Ọlọ́run jẹ́ àárí wọn pẹ́ o. Ọgbà bàbá ìmáàmù àgbà ọbẹ̀ láti rí wọn dé gbogbo àwọn àyímọ̀, àwọn àfáà nínú ìlú Ìlọrin, ọlọ́mọṣà jẹ́ àárí wọn pẹ́ o. Ìbẹ̀rẹ̀ àwẹ̀ yìí, Ọlọ́run falùbáríkà sí fún wa. Àárín rẹ̀ jálùbáríkà ọwọ́, ìparí rẹ̀ jálùbáríkà ọwọ́, ẹ̀mí tó bẹ̀rẹ̀ lọ́mọṣà jẹ́ kó parí rẹ̀ o. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.